Tèmítáyọ̀ Olúwaṣeun, ọmọ jẹ́jẹ́ níwà, ọmọ ògbóyè gbọ́lá, ọmọ kìnìún ajá àgúnlá, bàbá tèmi sàn síre, chairman CEO láyé mọ́tò tó ń ta táyà tó tún ta bátìrì. Tèmítáyọ̀ jẹ́jẹ́ níwà, ṣùgbọ́n ọmọ ọjọ́ yẹn màrè o, ọmọ ọlọ́gbẹ́ tí wọ́n ti rò pin pé kínni pé ò lè bá wọn jẹ́ níyàn mọ́ ó wá padà dọ́mọtáyé fọwọ́ sọ̀yà pé ó ọmọ wa ni. Tèmítáyọ̀, happy birthday to you o. Happy birthday to you. Happy birthday to you o. Ọmọ jẹ́jẹ́ níwà, happy birthday to you. Ẹ̀mí rẹ̀ aṣọ̀pọ̀ rẹ̀ láyé o. Happy birthday to you. Olúwa ṣeun, ee, mo bí tí mo ti bẹ̀rẹ̀, mo bí tí mo dé, mo bí tí mo ti bẹ̀rẹ̀, mo bí tí mo wá rí pé gbogbo ògo ló yẹ o bàbá, ló yẹ o bàbá. Jẹ́jẹ́ ni wàá sọpẹ́ sólúwa bàbá, ló yẹ o bàbá. Bàbá tèmi sàn sí ire bàbá. Kìnìún ajagun là ń dúpẹ́ bàbá, ló yẹ o bàbá. Aláṣẹ láyé mọ́tò sì ń dúpẹ́ bàbá, ló yẹ o bàbá. A ní ògo fọlọ́run mi, ayé mi ò rí bí ọ̀tá ti pẹ́ kó rí.
Ògo fọlọ́run mi, ayé mi ò rí bí ọ̀tá ṣe fẹ́ kó rí.
Tèmítáyọ̀ ń dúpẹ́ sọlọ́dúnmáre rọ́bà. Olúwa ṣeun dúpẹ́ sọlọ́dúnmáre rọ́bà. Aláṣẹ láyé mọ́tò sí ń dúpẹ́ sí jáde yóò bàbá. Bàbá tèmi sàn síre, ọlọ́lá mo bá ròde. Ògo fọlọ́run mi, ayé mi ò rí bí ọ̀tá ṣe fẹ́ lórí.
Ògo fọlọ́run mi, ayé mi ò rí bí ọ̀tá ṣe fẹ́ kó rí.
Hail my Jesus.
Ebube, ebube, ebube dike.
Jẹ́jẹ́ ni wà ló ń dúpẹ́.
Ebube, ebube, ebube dike.
Tèmítáyọ̀ ló ń dúpẹ́.
Ebube, ebube, ebube dike.
Olúwa ṣeun ló ń dúpẹ́.
Ebube, ebube, ebube dike.
Àní hail my Jesus.
Ebube, ebube, ebube dike.
Àní